Láti gbé wa lọ kóòtù, kọ́ mú àwọn tá a jọ ń ṣiṣẹ́ àtàwọn wèrè tó pera wọn lẹ́yẹ, kọ́ ṣà pa gbogbo wa papọ̀. Torí pé tó bá fi àtàwọn tó ń ṣe mí sí eku tó ní, because àwọn gangan gangan ní wàhálà tí wọ́n bá máa da aláàmú ní ọkàn líle. Torí bí mi ṣe wà, èmi lóòótọ́ èèyàn lè jẹ́ ọkùnrin kó burú yẹ pé tọkùnrin kan bá fẹ́ halẹ̀ mọ́ mo lèmi náà lè halẹ̀ mọ́ padà o. Kò ń ṣe bírú ọkàn burúkú tí à ń lò kiri yẹn. Wọn á dọ́gbọ́n tó hàn pé kéèyàn gbé àwọn jáde. Tẹ bá dé ibẹ̀, wọn á ní kẹ bọ́lẹ̀ wá wá jókòó náà. Ibẹ̀ ni gbogbo wọn kọ́ lè bẹ̀rẹ̀ sí ń da owó ẹ̀kọ́ náà ẹ̀kọ́ ní ẹ̀ àwọn ti kúnlẹ̀, àwọn ti ṣẹ́ṣẹ́, ó ti dẹ ọ̀dẹ̀ nìkan náà ọkọ̀ wọn kàn náà kúnlẹ̀, wọn kọ́ ni àwọn ti di, ó ti di eku ẹyẹ o, ìwọ náà máa padà ṣe ẹyẹ o. Wọ́n lọ pa wá ni bọ̀ èmi ti sọ kọ́ tó pa wá kọ́ èmi fẹ́ kọ́ kí n jẹun jọ yẹn. Àwọn tó àwọn ẹni ẹlẹ́ni náà tí ó jẹ́ pé àwọn náà ọ jẹ́ ọ̀ṣẹ̀ jẹun tán ni.
Àwọn olóṣèlú.
Àwọn ọmọ tó jẹ́ pé èèyàn náà pa kiri yẹn náà ọ̀ṣẹ̀ jẹun ni. Bí èmi ṣáà ṣe sọ tèmi nìyẹn pé mo fẹ́ jẹun yọ kọ́ díẹ̀ lọ pa wá.
Ṣùgbọ́n ló ń jẹun fẹ́.
Wọ́n dẹ̀ gbọ́dọ̀ fi wálẹ̀.